Cristiano èyí lásán ó change òfin Allah mọ́ yín lọ. Ẹ kú ọjọ́ mélòó kan gbọ́ ẹ lórí fẹ̀tà Ọlọ́run. Ọ̀rọ̀ kan ló ń jà rìnrìn, òun ni mo ní sáré fi tó yín létí. Ẹ lè bínú pé mi ò wá gbọ́dọ̀ mi lálẹ́ yìí. Ẹ̀kú mi bí ẹ̀kú eégún, ẹ̀kú mi tó dàbí parachute yẹ. Ẹ lè bínú pé mi ò wọ̀. Mo jáde ni mo wà ń ta ni. Ẹ ní ìjẹ́ kí n wọ̀. Báyìí ti fẹ́ lọ tá báyìí, mi ò kẹ́kù mi dání. Kó má lọ gbiná mọ́ mi lọ. Ìròyìn kan ló ń lọ online, ìròyìn kan ló ń jà rìnrìn lórí social media nípa Cristiano Ronaldo tó lọ lẹ Saudi, tó fi Saudi tó sì fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹni tí ó bá ti ṣègbéyàwó lábẹ́ òfin ìlú wọn, mo gbúdọ̀ jẹ́ kí wọ́n gbé papọ̀. Ṣùgbọ́n nígbà tó dórí Cristiano Ronaldo, wọ́n bend òfin, afágún lórí, ayàkàlà lọ́rùn, ó dorí àti òró, abẹ́ wa kú. Nígbà tá tí igun forí ko, tákàlà fọrùn ko, ó kò díẹ̀, ó dorí àti òró tó yẹ kó fi bọ́dì ko, bá bẹ́ ṣe kú nù. Gbogbo òfin tí wọ́n ti ṣe nínú Ìsìláàmù tán ṣe lẹ̀ Saudi, tán ti ṣe fún àwọn bọ̀dá wa ní nọ́ọ̀tì tán pè ṣẹ̀ríà lọ, tán ṣe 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 látàyè Muhammed, tán fi gbà wọ́n mọ́ra bọ̀. Àṣẹ tó lè bend òfin yẹn torí àwọn kan, wọ́n lè bend òfin yẹn torí àwọn tó wà very important. Ṣe pé inú ẹ nígbà tá a sọ̀rọ̀ Rasulullah àti Zainab, bóyá fẹ́ Zainab, ṣe ẹ̀ pa ká àyà kan náà níbẹ̀ yẹn nínú Quran tí Muhammed sọ wípé ẹ òun lè fẹ́ yàwó òun, òun lè fẹ́ yàwó ẹ̀gbọ́n òun, òun lè fẹ́ yàwó gbá, òun lè fẹ́ yàwó àwo, tó sọ pé but òfin yìí òun nìkan ló wà fún. Ṣé ẹ ti rí irú ẹ̀ báyìí? Tá a parí Muhammed nìkan ló ṣẹlẹ̀, àwọn yóò sọ pé rọ́ ni. Irú tó ṣẹlẹ̀ láyé Muhammed tí Muhammed fi mú àyà wá tó fi bend òfin, ẹ̀yin náà tó fi ṣẹlẹ̀ àlọ́ tó fi bend òfin lórí Cristiano báyìí. Ṣé pọ̀ fínú ẹ̀sìn àwọn mẹ̀kúnnù ti yá ń jẹ́ nìkan lẹ́sẹ̀ fún? Tẹ́ bá ní wọ́n mọ̀ mọ́tí ní gbòòrò Saudi, tí Ronaldo bá tún mọtí tó tún mọtí wọ̀ gbòòrò Saudi ní ìsìn báyìí, ẹ ti sọ pé ẹ ti lọ bend òfin yín pé Ronaldo lè mọtí, àyòkù ni ẹ gbúdọ̀ mú. Gbogbo òfin gápágápá tẹ̀ ń ṣe, definitely tí Cristiano Ronaldo tó bá lu òfin gápágápá tẹ̀ ń ṣe yẹn, ẹ sọ pé Ronaldo lè lu òfin, ẹlòmíì lè lu òfin. Òfin yẹn, ah, ẹ̀yin mùsùlùmí Nàìjíríà, ẹ ti sọ, ọ̀pọ̀lọpọ̀ ti sọnù, ọ̀pọ̀lọpọ̀ ti sọnù. Òfin tó bá àwọn kan wí tí ò bá àwọn kan wí náà wáyé impose lẹ́yìn lórí bí. Ẹ lọ sí Zamfara, ṣẹ̀ríà lọ. Gbogbo mo ti mọ̀ tipẹ́tipẹ́ náà wípé òfin yẹn mẹ̀kúnnù náà fẹ́ fi camp, wọ́n fẹ́ fòfin Islam, wọ́n fẹ́ fi dé mẹ̀kúnnù mọ́lẹ̀ ni. Kí olówó mọ jayé, kí mẹ̀kúnnù mọ jìyà. Gbogbo òfin ẹ̀sìn pátá wọ́n tó wá ti kọ́lẹ̀, wọ́n fẹ́ fi ẹ̀ní sí pọ́kẹ́tì ẹ̀yìn kan, wọ́n fẹ́ fi yàjà wọn kan. Ó làwọn kan wá gbé lórí àwọn bọ̀dá wa irọ́ pọ̀ jù, àwọn adégúnwà, mùdírù bìkan, mùdírù oko, mùdírù ilé, alágbára oko, alágbára ilé, wọn bára wọn jà. Gbogbo òfin wèrè yẹn ẹ̀yin wá gbé láwọn tiwa lórí ń bì. Òfin tó lù ò lè lò, tọ́mọ lù ò lè lò. Wọ́n gbé Cristiano Ronaldo wọlé, wọ́n rẹ̀ tí wọ́n rí rí, wọ́n sáré lọ change òfin. Láti mọ̀ pé òfin ẹ̀sìn, òfin Ọlọ́run ni. Ṣé wọ́n á tiẹ̀ mọ́ change òfin Ọlọ́run náà? Òfin Ọlọ́run àyílọ́ kọ́lọ́ mọ́ jẹnu mi kó bá mi. Òfin Allah, àti wọ́n á tiẹ̀ mọ́ change òfin Allah náà. Gbogbo òfin Allah ni bá náà ṣe command wa nu, Allah subhanahu wa ta'ala bó ṣe command wa nu, àti wọ́n change òfin Allah. Cristiano èyí lásán ó change òfin Allah mọ́ yín lọ. Ẹ̀yin ará Saudi tí yín bàjẹ́. Cristiano Ronaldo lásán, èyí lásán ó change òfin Allah. Tẹ́ bá ti wá ara àwọn mẹ̀kúnnù, ẹ àmọ́ fìyà jẹ mú Allah sọ báyìí. Òfin inú ẹ̀sìn mẹ̀kúnnù ló wà fún, olòṣì ẹran. Ẹ lọ sí north, ẹ lọ àwọn tẹ́sí ti báyé wọn jẹ́ north. Ẹ̀sìn ní ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí, ẹ máa fẹ́ mẹ́rin, ẹ máa fẹ́ mẹ́jọ, wọ́n bímọ wọn pọ̀ bí ẹja. Àwọn ọmọ aláwùsá, àwọn ló wá sọ̀kadà bí nìsín, wọ́n ti kúnlẹ̀ Yorùbá. Òfin ẹ̀sìn sọ fún wọn pé kó mọ bímọ lọ, kó mọ pọ̀ bí ẹja, bí ẹ kó mọ pọ̀ bí ẹja. Ẹ fẹ́ mẹ́rin, mọ́síná wàásù lásàwádùbá, ó bẹ̀rẹ̀ láti mọ́síná wàásù lásàwádùbá, ẹ fẹ́ méjì, ẹ fẹ́ mẹ́ta, ẹ fẹ́ mẹ́rin. Gbogbo òfin ẹ̀sìn yẹn, ṣé pé tó bá tẹ̀ dádúgbò àwọn olówó, wọ́n tún mọ́ change òfin ẹ̀sìn. Ẹ bá lọ́pọlọ yóò tẹ̀lẹ̀ sí, ẹ bá ti lọ́pọlọ. Ẹ ṣé pé ẹ tún lè change òfin yẹn táyé lọ́ọ́ lómi náà dáyé pé tẹ́lẹ̀ mi bá sọ pé òun lè fẹ́ méjì, òun lè fẹ́ mẹ́ta, tó ń fẹ́ kan. Ẹ pé Islam kò tí ẹ fẹ́ láyé ànábì àlẹ́bí tuntun báyìí báyìí, ẹ sàdé change ẹ̀. Tó a ti dórí àwọn olówó tẹ́ ẹ ti fẹ́ lòfin, ẹ change ẹ̀.
Táyé lórí mẹ̀kúnnù, ẹ mọ̀ lòfin mẹ̀kúnnù fún mẹ̀kúnnù. Mẹ̀kúnnù tí wàá jáde nìyẹn ò jẹ. Bẹ́yìn àfa àwòrán Nàìjíríà yìí tẹ́ bá ti mọ́nàmọ́nà tẹ́ ń dẹnu panápanápaná online bí ẹni pẹ́yìn àti Mọ̀mọ́dù ẹjọ́ sòfin ni. Àsòfin ṣe change. Àṣẹ Cristiano èèyàn lásán Ronaldo ni ó dẹ̀ change òfin mọ́ yín lọ́wọ́. Orí ẹ̀yin ìjọba Saudi wá dàrú. Báwọn sí Nàìjíríà bá ti wá sòfin wọn, àwọn sọ pé ẹ Mọ̀mọ́dù làwọn tẹ̀lé o, àwọn òtẹ̀lé ara Saudi o. Ìyá ẹ̀wọ̀n náà Mọ̀mọ́dù sí. Mọ̀mọ́dù délẹ̀ Yorùbá rí, ó dé Nàìjíríà rí, Mọ̀mọ́dù dáfíríkà rí, gbogbo ní Mọ̀mọ́dù láyé ẹ̀ kò kọjá Saudi. Ẹ wá ń tàn àjẹ láfíríkà, ẹ̀ ń tẹ̀ wá jẹ Nàìjíríà. Mo wà níbi kan lọ́sàn yìí. Bẹ́ẹ̀ ló sáré lálálálá, mo gbé kí ni àwọn òbòdì yìí sáré lọ. Àsìkò lè fẹ́ bá jẹ̀mọ́ ni ó fẹ́ kí owó aláǹsá lọ lé tí ẹ ta dànù. Wẹ̀sì tó fi gbé yín lórí mọ́ra. Ọ̀rọ̀ ń pọ̀, ọ̀rọ̀ ń gbénu mi. Mo kàn ní sáré sólè nítorí ìsìnlé. Àìrí bí àkúbẹ̀ àwọn èèyàn, ọpọlọ àwọn èèyàn ti lọ. Cristiano ló change sẹ̀ríà lọ, Ronaldo ló change sẹ̀ríà lọ. Alọ́mọ àdìsá tèmi náà o. Akpé atẹ́mi náà bá lówó tí mo wà ókè dáadáa, màá kàn dé sáré Saudi ni. Ee, gbogbo sẹ̀ríà lọ yẹn gbé wá bí ní kí wọ́n bá wọn tún kọ́ ni. Bóyá ẹ̀yí lè, ẹ̀yí lè, ẹ̀yí lè. Nàìjíríà, ẹ̀yin olóba sábì, àbúrò Muhammad. Ó ṣe fọmọ tí ń jẹ́rú. Nǹkan ṣe yín nǹkan.